Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Owóadé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìpèbí lẹ́yìn oṣù kan tó gba ọ̀pá àṣẹ. Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Owóadé ti bẹ̀rẹ̀ ìgbélé ọlọ́jọ́ 41. Ọ̀rọ̀ ìpèbí bẹ̀rẹ̀ láti ọjọ́ Etí, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025. Olórí òṣìṣẹ́ sí Aláàfin tuntun náà, Rotimi Ọ̀ṣuntọ́lá, ló kéde èyí nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Etí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ọjọ́ 29 oṣù kẹta ni ètò ìgbélé náà yóò sì pin. Ọ̀ṣuntọ́lá nínú àtẹ̀jáde náà ṣàlàyé pé ó pọn dandan fún ẹnikẹ́ni tó bá jẹ́ Aláàfin láti ṣe orò ìpèbí ọlọ́jọ́ 21 náà kí wọ́n tó lè wọ ààfin gẹ́gẹ́ bí Aláàfin. Ó sọ pé gẹ́gẹ́ bí ìṣe, òfin kónílé-ó-gbélé yóò wà káàkiri ìlú Ọ̀yọ́ láàrin aago 8 alẹ́ sí aago 6 ìdájí ní gbogbo ọjọ́ 21 náà. Èyí túmọ̀ sí pé kò ní sí lílọ bíbọ̀ láti aago 8 alẹ́ títí di aago 6 ìdájí àti pé ẹni tó bá tàpá sí òfin yóò fojú winá òfin. Lẹ́yìn èyí ni ayẹyẹ ìwúyè yóò wáyé lọ́jọ́ 5 oṣù kẹrin ọdún 2025 nílùú Ọ̀yọ́ bákan náà. Ọba Owóadé ló bẹ̀rẹ̀ ìpèbí lẹ́yìn tó padà sí Nàìjíríà láti orílẹ̀-èdè Canada tó lọ lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé kéde rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun nínú oṣù kínní ọdún 2025. Ọlálérè Ọ̀sìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.